Sí ìkànnì Biology ní èdè Yorùbá, orúkọ mi ni Ọ̀gbẹ́ni Gabriel Ọpẹ́ifá. À ń tẹ̀síwájú lórí àkórí tí à ń wò, tá à ń ṣàgbéyẹ̀wò, tí a pè ní ìpín sí ìsọ̀rí àwọn ẹ̀dá alààyè. A sì rí wípé ìpín méje ni ó wà ní abẹ́ ìsọ̀rí àwọn ẹ̀dá alààyè. Ìpín àkọ́kọ́ níbẹ̀ ni ti ìjọba tá a pè ní kingdom. Ní òní, a ó ṣe àgbéyẹ̀wò rẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́. Ìpín ìjọba yìí, òun ni ìpín tí ó tóbi jù, ìsọ̀rí tí ó tóbi jù nínú gbogbo ìsọ̀rí ẹ̀dá alààyè tí ó wà. Abala márùn-ún ni wọ́n sì pín sí ní abẹ́ ìjọba yìí. Àkọ́kọ́ níbẹ̀, a ní àwọn ẹ̀dá alààyè onísẹ́ẹ̀lì kan ní tí a pè ní Monera. Àwọn ni èyí tó jẹ́ pé wọn kò ní agbárí ìdarí tàbí ohun tí a lè pè ní èkùrọ́ inú sẹ́ẹ̀lì tàbí ohun tí mo pè ní ọjọ́sí ní olú ọmọ inú sẹ́ẹ̀lì. Àwọn yìí wọn kò ní, àwọn Monera yìí wọn kò ní nínú rárá. Àpẹẹrẹ àwọn tí a máa rí ní abẹ́ ilé yìí ni àwọn kòkòrò àìfojúrí aláìlékùrọ́, ìyẹn ni bacteria. Àpẹẹrẹ mìíràn níbẹ̀ ni àwọn kòkòrò àìfojúrí aláwọ̀ ewé, àwọn yẹn ni cyanobacteria ní abẹ́ ìsọ̀rí. Àwọn ni ìpín àkọ́kọ́ ní abẹ́ ìsọ̀rí èyí tí a pè ní ti ìjọba. Àwọn ìpín kejì níbẹ̀ ní abẹ́ ìsọ̀rí tí a pè ní ti ìjọba yìí, àwọn ni onísẹ́ẹ̀lì tí wọ́n ní agbárí ìdarí tàbí tí wọ́n ní èkùrọ́ sẹ́ẹ̀lì tàbí tí wọ́n ní ohun tí mo pè ní olú ọmọ níjọ́sí. Àwọn ni a pè ní protista. Èkùrọ́ inú sẹ́ẹ̀lì ni nucleus, ẹ má gbàgbé. Àwọn ìpín yìí òun ni a pè ní protista, tó jẹ́ pé àwọn sẹ́ẹ̀lì tó jẹ́ pé wọ́n ní agbárí ìdarí tàbí èkùrọ́ sẹ́ẹ̀lì tàbí olú ọmọ, ẹ má gbàgbé. Àpẹẹrẹ àwọn eléyìí, àwọn ni àmọ́ ẹ̀bà, àwọn ni paramecium àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìpín kẹta ní abẹ́ ìjọba òun ni àwọn olú tí à ń pè ní fungi. Àpẹẹrẹ rẹ̀ òun ni ẹrú funfun tí à ń pè ní mushroom. Àpẹẹrẹ mìíràn níbẹ̀ tún ni ẹ̀fọ́ ọ̀dẹ̀dẹ̀ ní tí à ń pè ní mold. Àwọn ìsọ̀rí kẹta nìyẹn. Níbẹ̀ ní ẹ̀yìn ẹ̀ ni a ní ìsọ̀rí kẹrin, àwọn ewé, àwọn ewéko tá a ti mọ̀ wọ́n. Eléyìí ni kingdom plantae. Àpẹẹrẹ ẹbẹ̀, igi wà ńbẹ̀, koríko wà ńbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìpín karùn-ún ní abẹ́ ìsọ̀rí ìjọba òun ni ìpín àwọn ẹranko tá a pè ní kingdom animalia. Àpẹẹrẹ tó wà níbẹ̀, àwọn ènìyàn, àwọn ẹja àti àwọn ẹyẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé.